So ohun tó wà ńlẹ̀ ń sìn ìsídà a gba nǹkan wa, a bẹ̀rẹ̀ sí lò ó, a bẹ̀rẹ̀ sí fògo fọlọ́run, àbí àwọn tó sọ pé ètè parun ni wọn ò dẹ̀ ni wọ́n pé wọ́n wí, wọ́n sọ nǹkan táwọn fẹ́ ṣe, wọ́n ṣe fẹ́ para wọn run, wọ́n dẹ̀ ń gbégbèsè, ó dẹ̀ ń lọ bẹ́ẹ̀ tá a dẹ̀ rí ta mọ̀ ní kì í ṣe pọ́n náà ní pé. So kò dẹ̀ sọ́pṣọ̀n bẹ́ẹ̀ yẹn, ìtọ́ Ọlọ́run ṣe fún wa ní ọ̀nà. So ẹni tó bá ní òun ò fẹ́ ẹ, kó lọ bá èyí tí àwọn tán láwọn fẹ́ para wọn run, ẹ lọ bá wọn. Àwọn tán dúró síbẹ̀, ẹ wò gbèsè ayé wọn náà, á máa halẹ̀ àwọn lówó àwọn, ẹ wò gbèsè ayé wọn, ìbànújẹ́ ni, kò sí ọ̀kan wọn lè ẹ lè fi wọ́n tọrọ wájú Ọlọ́run. Wọn ò ráyé wá, wọn ò ráyé gbé wọn rádaràda. Ẹ jẹ́ àfọkànbalẹ̀, ọ̀nà kan ṣo tọ́lọ́run fún wa yìí, ẹ jẹ́ a máa dúpẹ́, ká máa yọ̀ ní oore náà ti dé. A ti bẹ̀rẹ̀ láti December 1st, a ti ń gba nǹkan wa. Àwọn àṣírí yẹn kò tí ì yá, ó máa tó jáde, ó máa tó jáde, ìyẹn máa tó jáde, kò ní ṣe wọ́n ní wọ́n pé. Bọ̀tẹ́ tí bóyá ìtàpá àwọn tọ́lọ́run fún ní oore ọ̀fẹ́ o ní estate láti lọ gba gbogbo ẹ̀, mo ti ṣàlàyé yẹn, kò kí ń ṣe concept pé wọ́n rìn ẹ̀ ẹ̀ ibi tẹ́rù wá wà là ń lọ. Àdébí ẹrù ẹlẹ́rù o. Oníkàkùn omi ti sọ tẹ́lẹ̀, oníkàkùn máa gbégbé ayé ẹ̀ bó ṣe ń gbé. Àgbà ẹrù ẹlẹ́rù, àdébí ẹrù tó ń ṣe tiwa, ẹrù tiwa ní o, kò ṣe dọ́dọ̀ anybody. Bó bá jẹ́ private ní ẹ, kò kàn wá, ìyẹn ò kàn wá. Ìgbà tó bá fẹ́ wá ṣe nǹkan tó bá ní ṣe tó bá òfin ìlú wa mọ̀, ẹ̀hẹ́n, ìyẹn ni àjọ máa pàdé. Bọ̀tí pé gba nǹkan yẹn kò ní í ṣe pẹ̀lú anybody o. Èyí tó jẹ́ tiwa, ti government, ẹ̀hẹ́n, ìyẹn la fẹ́ gbà. Nǹkan property wa nìyẹn, òun la fẹ́ gbà. Gbogbo asset wa, gbogbo resources wa, gbogbo nǹkan wa, ilẹ̀ wa, òun la fẹ́ gbà, tó jẹ́ tiwa, tó jẹ́ ti not a nation tó ń lò ó, tó ń lò ṣàbùṣàbù, ìyẹn la fẹ́ gbà padà. Ọlọ́run dẹ̀ ti bá wa gbà, ká lọ claim ẹ̀ ló kù. Ọlọ́run ti bá wa gbà. So but tí pé private àbí ọ̀kan ẹ̀ o, àdébi ilẹ̀ onílẹ̀ o, àdébi property oní property o, àdébi business oní business o. Torí káwọn 419 má rò pé bóyá àwọn rí opportunity àwọn fẹ́ ra wọnú ẹ̀, kò kàn wá o. Ẹni tó bá jẹ́ kán gbà wọ́n gbà o, ẹni tó bá jẹ́ kán ṣe anything fún wọn ṣe fún, kò kàn wá o. Ẹ má pe IYP o, IYP ò dọ́dọ̀ private o, òun lẹ́ ń gbọ́ yẹn o. IYP ò dọ́dọ̀ individual, kò dọ́dọ̀ private, tó ní ṣe pẹ̀lú government ló bá tán, ló bá tán, tó ní ṣe pẹ̀lú government ni. Ironically, èyí tó ní ṣe pẹ̀lú ẹ̀yin ọ̀bàyéjẹ́ kò tí kàn yín, ó ń bọ̀. Ẹ rò pé ilẹ̀ wa wájú ni, ẹ tiẹ̀ ń pọ́nra yín ni, ẹ̀yin kọ́ ilẹ̀ wa wájú o, ó ń bọ̀, but kì í ṣe ní immediate. A máa kọ́kọ́ gba possession gbà. Ọ̀rọ̀ tí yín ń bọ̀, ó ń bọ̀, ó máa tẹ̀lé, ó máa yọjú kíákíá, but ẹ̀yin kọ́ ni ẹ wà ní number one priority. No, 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 no. So ó ti di dandan, àwọn tọ́ọ̀gì tẹ̀ ń kó kiri, gbogbo tẹ̀ ń kó fún wa àti táwọn náà ní wọ́n máa fi para wọn. Bó ṣoògùn náà ní tán láwọn lóògùn, wọ́n máa fi oògùn náà ṣera wọn pa ni. Torí ẹ̀ lè sin Ọlọ́run kẹ́ ní ẹ fẹ́ tako ohun tọ́lọ́run ṣe, ẹ lè sin Ọlọ́run kẹ́ má ní inú yín dùn fún oore tọ́lọ́run ṣe. So definitely inú òkùnkùn lẹ́wà, ẹ dẹ̀ ní ríran láíláí. So ẹ̀yin tẹ́ bá lọ gbọ̀nà yẹn, ẹ máa ṣe ra yín pa ni. Bó ṣe wà nìyẹn, kò yí padà. So ẹ jẹ́ ká fi sọ́kàn bọ́lọ́run ti ṣoore fún wa. Kò dẹ̀ ń ṣe system tó yẹ pé irú ti tẹ́lẹ̀ ẹ̀ orílẹ̀-èdè lélẹ́yìí o. So kéèyàn kan má lọ máa ní à wọ́n fẹ́ wá sí property kò kàn wá o. Ẹ tún gbọ́, mo tún sọ, mo tún sọ, IYP ò dọ́dọ̀ private o, kò dọ́dọ̀ individual o. Ẹ̀hẹ́n, ní tó jẹ́ tiwa là ń lọ, property wa. Ẹ̀hẹ́n, bó ṣe máa kan ẹ̀yin ọ̀bà yìí jẹ́ ẹ̀ tí ì mọ̀ náà, kí lẹ̀ ń dara yín láàmú fún ẹ̀? Kò lè yé yín táyé máa fi parẹ́. Èèyàn ló ń ṣe eléyìí ni Ọlọ́run ló ń ṣe náà. So báwo lẹ ṣe fẹ́ mọ̀? Ẹ máa wòran, ó ń bọ̀ lórí yín, kò lè sí ọ̀tẹ̀ lè ṣe sí. Òótọ́ lẹ gbọ́ yẹn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Tọ̀dọ̀ yẹn ti wà sí, Ọlọ́run ti parí ẹ̀, Ọlọ́run ló ṣe, kì í ṣe èèyàn. Èyí táwọn èèyàn ṣe ń bẹ̀, wọ́n ti ṣe tipẹ́tipẹ́, àwọn amúnisìn ti yọ ipò tipẹ́tipẹ́. So ẹ kàn fẹ́ ẹ fẹ́ ṣìdí ara yín jàtìjàtì síta ni. Tẹ́rí bẹ́ẹ̀ ṣe bá ayé ara yín jẹ́, which means pé ibi aburú táwọn ọ̀rọ̀dìrán yín ti ṣe tẹ́lẹ̀ tẹ́yìn, òun lẹ́yìn náà tún wá ń jìyà ẹ̀. Torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ ní máa ní nǹkan tí ò dalẹ̀ fẹ́ fún ìran yín. Definitely tí wọ́n bá wò yín dáadáa, Ẹ ń ṣe pọ́nbélé indigenous Yorùbá people. Torí kí lẹ ṣe máa ní aburú tó ti wà tipẹ́tipẹ́, òun náà lẹ ṣe fẹ́ fún ìran yín, tẹ́ ẹ̀ dẹ̀ repent, tẹ́ ẹ̀ dẹ̀ ronú ara yín pé ah, kíní yóò dá lóòótọ́ o, ẹ jẹ́ ká yí padà. Ẹ ṣe yẹn. Ẹ funny gan o, ẹ funny gidi gan. Ẹ̀yin kọ́ ni priority o, kò tí ì kàn yín o, tó àwọn sọ fún yín o. Àṣírí ibẹ̀ lẹ́ ń gbọ́ yẹn. Ìní wa la kọ́kọ́ lọ la dojúkọ báyìí báyìí, kò tí ì kàn yín. Ṣé ẹ̀yin báwo, ẹ̀yin báwo, ẹ̀ ń pọ́nra yín lé, kò ì kan ẹ̀yin o, ó ń bọ̀ àkàn yín, kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kò sí ní tẹ́ lè ṣe láyé àti lọ́run, Ọlọ́run ló ṣe. So ẹ gbàgbé. So layer by layer ni, ẹ̀yin kọ́ ló kàn báyìí. Gbogbo ẹ̀yin tọ́lọ́run gbé dìde lálákínkanjú tó dúró tán, àní ẹ dìde sẹ́ ní gbogbo state, ẹ dìde. A láti gba nǹkan tó jẹ́ tiwa, kò sí ọ̀nà míì, a láti gbà torá àní parun. Àánú Ọlọ́run la rí gbà, ó ti bá a ṣe gbóore pátá, kákàndẹ̀ claim ẹ̀ ní ló bá tán. A dẹ̀ gbọ́dọ̀ fà sẹ́yìn. No retreat, no surrender ni, kò sí tó jọ, non negotiable ni, kò ṣe reverse, no compromise. So ẹ jẹ́ ká dìde, àsìkò ti tó. Lára nǹkan tí mo fẹ́ bá wa sọ gangan, report tí mo gbọ́ ní pé àwọn èèyàn wa, mo ṣe máa ń sọ ńjọ́, mo sọ the last time pé ọmọ Yorùbá ti ready gan, wọ́n ti dúró. Ó confirm report àgbà ní àti 1st of December, ó confirm ẹ̀ pé yes, IYP dúró tán. Ibi tó wá funny sí gan, àwọn míì tó tiẹ̀ ṣe IYP, wọ́n tún takú, wọ́n dúró pẹ̀lú IYP o. Tó tọ́ mo sọ, wọ́n tiẹ̀ ṣe DIY, bóyá ní ààfo ìran Yorùbá wọn ò ní o, tí wọ́n wá fẹ́ le ju ti IYP lọ o. Ọlọ́run kó ṣàánú o. Ẹnu ẹ̀ ó máa ń wá bẹ̀. Tẹ́ bá wo civil right gbà ẹ́ l'Amẹ́ríkà, tẹ́ bá mọyì funfun tó wà ń bẹ̀ tó ń jà fún dúdú gidi tọkàntọkàn ní o, tó ń panu wọn, tó ń tí àwọn kan mọ́ lẹ́nu wọn. The same thing náà ní South Africa. So Ọlọ́run máa ń fi ìfẹ́ ìran sí ara wọn lọ́kàn. So àwa IYP ká mọ̀ bóyá ó ti bá a fìfẹ́ wa sí àwọn yẹn lọ́kàn ní. Tẹ́ bá rí tí wọ́n fẹ́ le ju àwọn oní nǹkan lọ o, àwọn dúró tán, àwọn ò ní gbà ẹ̀rẹ́rìn. Tẹ́ bá gbà àwọn report yẹn. So report àgbà ni pé gbogbo Yorùbá ti ready o. Mi ò sọ àwọn kan o, àwọn kan wà o, bọ̀kan tí mo ṣe ń sọ pé gbogbo Yorùbá ni pé more than, ó ti pọ̀ jù, majority, gbogbo Yorùbá pátá ló ní yes, ó ti sọ àwọn ọ̀nà ò ṣe mọ́, oníkálukú wà láàyè ẹ̀. Yes, gbogbo Yorùbá ló sọ bẹ́ẹ̀. Ìmí lè má lọ sọ níta gbangba òun tó ti lọ gbé ayé ẹ̀ fáwọn òṣèlú kan, but based on report tí wọ́n fún wa, àwọn tá a dẹ̀ ní kàn ṣe kì í ṣe ẹni táwọn